Tó ń ṣe yín gan-an. Ẹ mọ̀ bẹ́ẹ̀ lẹ wá ṣé wọ́n fọ̀ sí yín wọ mọ́tò yìí? Wọ́n fọ̀ sí yín wọ mọ́tò yìí. Ẹ mọ̀ bẹ́ẹ̀ lẹ ẹ ṣe wọ mọ́tò yìí, èyí ò ní èsì. Àní kò sí ọbẹ̀ gidi, ó dẹ̀ lọ bu omi, ó fẹ́ kó rẹ̀ lójú. Kí lè lè?
Yéè.
Jẹ́rọ̀lá.
Nídìílé mi, àkọ́bí mo jẹ́ ló ti jẹ́ kó kọlà fún mi.
Bí ọba wa ti rí ọ náà, yóò mọ bí bàbá rẹ náà ṣe rí.
Ọlọ́run nìkan ni o, Ọlọ́run nìkan ni. Àbí nígbà wo ni ọmọ kan kú náà tẹ́lẹ̀ tó ń ṣẹlẹ̀?
Ohun tí ojú ìyá ìdíje ti rí, ó ti tó nǹkan tí ẹlòmíín gbé ògùn jẹlé lórí.
Pẹ̀lú báwẹ̀ tí ń bò mí yẹn ni kí n máa tún táyà bọ̀. Ẹ ń ṣe yan re. Ẹ wò, ohun tí ò bá ti mú mi rí fọgá, ibi tá a máa gbé ládé yìí.
Ọ̀kọlà méjì ló kú, èèyàn kan.
Kí n má parọ́ fún yín, àparò díẹ̀ kọ́lá kò lóyún ibi.
Yóò sì ikú sì rí arúgbó rẹ̀ báyìí, yóò filẹ̀, yóò wà mọ́ kékeré.
Bámi wò.
Àdìgún ọbẹ̀ ni ṣé bóun rẹ̀.
Tẹ́bà yìí náà tún jí mi.